Up, everybody. Listen.
Like how many guys?
Okay, like you ask her how many guys wants to do the do.
Is it one or two?
Like, if they are like maybe five or six nǹkan.
Ó ń lọ náà ni, ẹ̀gbọ́n.
Mo love ẹ bọ̀ lórí owó.
You love money pass your girlfriend.
No. Ah, 90 million.
Kọ́ mẹ́pọ̀ lẹ́fù.
Ọmọ ẹ̀ pọ̀ fún.
Àwọn ni wọ́n mẹ́pọ̀ fún.
Àwọn bá àjẹ́ mẹ́jọ gan tán ṣe 90 million yàrá mú nínú yàrá tún fi túnbẹ̀ sí padà.
Ah! Six people, seven people. Hey! Can we meet you? What's your name?
Tosin.
Tosin.
Yeah.
Oluwatomisin, right?
Yeah, bro.
Okay. I have a very wonderful question to ask you. You understand? Ká ní pé you just go and win ₦90 million. Ọlọ́run jẹ́ ká rógun olè o. Then armed robber now attacked you. Now say that is that they take the ₦90 million from you, abi they should sleep with you, as in they should give you tatata. Which one will you pick? You pick the tatata or you pick the 90 million?
The 90 million. The 90 million.
Apostle will hear of this.
Like, if they are like maybe five or six nǹkan.
Ó ń lọ náà ni, ẹ̀gbọ́n. Ẹ nà 90 million ní ah. Mo bí wọ́n máa làárọ̀ mi.
Maybe I don't maybe she don't understand what I'm saying. I mean, tó bá yẹ pé bí márùn sí mẹ́fà ni wọ́n.
Mo understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Jésù.
Ó mi mọ̀ bí owó tó máa làárọ̀ mi ní ẹ wá ní kí n sọ 90 million náà lọ. Wọ́n á ní kó ṣe.
They should do it.
Ẹ nà wọ́n máa ṣe náà ni.
Shey na eye dey pain me abi wetin be dis?
Lọ́la lè máa gbọ́mọ lọ, gbọ́mọ lọ, gbọ́mọ lọ, gbọ́mọ lọ, ọ máa gbọ́mọ lọ o.
Wọ́n máa kọ́ gbọ́mọ lọ.
Ó gbé màlúù mi tiwotiwo.
90 million là ń sọ̀rọ̀ pa yìí, owó mi mọ̀ bí owó tó máa làárọ̀ mi nìyẹn.
But what about if they have HIV, you don't even know?
Àánú a máa ti yọ sọ̀rọ̀ pé bí ó ní HIV àbí kò ní HIV náà lè mi lè máa ṣe 90 million lè wo HIV ni.
But hold on, if they even do it, you be doing ouch ouch.
Máa ṣe, máa fi tayọ̀tayọ̀ ṣe pẹ̀lú.
You do ouch.
Yeah, brother.
See you next time.
Yeah, bro.
God bless you.
Yes, sir.
Oya na.
Bye bye. I love you all.
Kiss the mic.
Mwah.
Wàhálà wà o, ọlọ ọlọ. Ah, six people, seven people. Hey, you see your boy Exile in the building. I have with me my very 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 own. Ah, say èmi lọ bá oye Ijibuta Bokolofa.
Bokolofa.
Ló ń bọ̀.
Happiness.
This your bí ẹbí ẹ ló lè kọ́ da.
Ẹ̀pẹ̀lẹ́ àti Jerusalem náà ti.
Oya na. Hey baba, I wan ask you one question. The question have been germinating everywhere. You understand? It's a very question that someone even say that I don't want to go too far sha. Make I just go straight to the question. Now the question is that ká ní pé you win ₦90 million now. You now get girlfriend. You understand? So you and your girlfriend now come dey dey together now, dey have nice time. So the next thing, olè oníjà wa o.
Àmín.
Then the next thing,
Shut up, everybody. Listen.
Armed robber come burst enter, say, "Hey o, where your money, your money or your," you understand? So but this side, dem no come talk say your money or your life, dem say your money or make dem knack your girlfriend. My brother, na ₦90 million or make dem knack your girlfriend, which one you go pick?
Hey, y'all, come look at this.
Ah, ṣe ohun gbogbo láyé yìí ó nílò àdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà náà kí ẹ̀mí mọ́ tọ́ wa sọ́nà lórí ìdáhùn ìbéèrè yẹn. Ọlọ́run ọmọ rẹ̀ lè gbàdúrà.
Sir, what are you going to do?
Tí n bá ní kí ẹ tan kámẹ́rà ni.
No, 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 na no camera.
Ẹ ṣe Tó wà nínú mi, mi gbọ́dọ̀ sọ sí kámẹ́rà, àbí kò yé yín?
No camera, it's like half of camera.
Ẹ jẹ́ kán bó girlfriend yẹn kó lọ fà. Ẹ jẹ́ kán bó girlfriend yẹn kó lọ fà.
You gotta trust man, man.
Àbí kò yé yín?
Kọ́ bó kó lọ fà.
Kán bó kó lọ fà. 90 million kọ́lẹ̀ pé.
90 million.
Wọ́n dẹ̀ ẹ̀kan náà lọ fẹ́ ṣe àbí?
But maybe I be mẹ́ta mẹ́ta bí mẹ́rin ní ṣá.
Wọ́n dẹ̀ ẹ̀kan yẹn náà sáà ni.
Ẹ̀ẹ̀kan ẹ̀ náà.
Ẹ̀bùn kó lọ fà, ẹ̀bùn kó lọ fà, ẹ jẹ́ kó jẹun tán máa jẹ.
Kọjá kan ló bá jẹ.
Àbí kò yé yín? Àwọn bá àjẹ́ mẹ́jọ gan tán ṣe 90 million yàrá mú nínú yàrá tún fi túnbẹ̀ sí padà tún continue.
So but like seriously, you go allow them make dem knack am?
Ìbẹ́lẹ̀ tán kámẹ́rà.
Mi tán camera.
Ẹ jẹ́ kán náàkì nǹkan tó fẹ́ náàkì.
Knack àwọn akálákì.
Tọ́mọ́tà àti náàkì wọn ní gbé 90 million lọ.
No, 90 million wà ní.
Nàkànjago.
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 Ẹ bọ ẹ ní sùúrù, ṣé irú ọmọ báyẹn ṣe é ṣe lè fẹ́ ṣá?
Kí ló ṣe mí tí mi fẹ́?
Go and ask your grandfather.
Òun gangan ni máa lọ́ọ̀fù jù. Ibi tépè tí máa jàyàn nìyẹn téèyàn bá padà fẹ́ mọ́ o. Àìgùn ajáyàn, èpè burúkú ni.
Ok, ẹ máa fẹ́ yẹn sí.
Máa fẹ́ gidi gan, tí máa ṣe wedding tí máa ṣe gan, òun gan á ti gbàgbé pé wọ́n rape òun rí.
But ṣé tẹ́ bá wá rántí, if you come dey remember say.
Kò sí ìrántí kankan.
You go dey trust man, man.
Ok, ẹni tí ẹ̀ ń fẹ́ àbí girlfriend tẹ́ ẹ ní, bóyá wọ́n ti ṣe foursome fún rí kẹ́ ẹ̀ tó pàdé ẹ̀, ṣẹ́ ẹ mọ̀ ni? Ṣẹ̀mọ̀ tó bìín ti dánwò rí? Ní tó kàn wá ń bẹ̀ ni pé ojú tó kàn rí pé, ah, ìyàwó mi, girlfriend mi náà ṣe báyìí, ìyẹn nìkan náà ló kàn wá ń bẹ̀. Èyàn tí ẹ̀ ń tẹ̀ ń fẹ́, ṣẹ̀mọ̀ tó ti dánwò àbí kò sọmọbìnrin ayé sìn, wọ́n ti ṣe 50 sọ́ọ̀mù rí tí ò dẹ̀ hàn lára wọn. So ìyẹn tó kálukú ń dánwò ní kànáà, ó lágbára gan. So yẹn ò, èèyàn mẹ́ta yẹn ò ná kankan. Kò dẹ̀ sí mọ́ ẹ fẹ́ ṣe tó wọ́n ń ṣe ẹṣin, wọn á padà ṣe, wọ́n á kó ń bẹ̀ náà. Kọ́lọ́n tó wá ṣe kẹ́hìn tó máa ń tètè kọ́ọ̀mù, kọjá ẹni tó tètè kọ́ọ̀mù kán ṣe 2 seconds gbà kọ́kọ́ bó tán táwọn bá ṣáà ti ní gbówó lọ. Ṣùgbọ́n ìyàwó yẹn á jẹ ìgbádùn. In fact, mo lè ní ká bẹ́ owó yẹn sí méjì gan. Ó gbé dajì, kémi náà gbé dajì, toró jìyà fún kìnìún àbí kò yẹ. Ṣùgbọ́n o, owó yẹn wọn ò ní gbé e lọ. Lájorí ọ̀rọ̀ mi nìyẹn.
You see, when you are with a man of God, a man that they call with àmì òróró Ọlọ́run.
Mo rò pé ẹlẹ́rìí kọ́ọ̀dù ń ṣẹlẹ̀ kọjú sí kámẹ́rà lọ́wọ́.
No, mo kàn ń tọ́ láti àwọn ayé mo bá sọ.
Ẹ̀ ń bá sọ̀rọ̀.
So we are so like this is a man of, you are a man of God.
Irọ́ o.
Timber and caliber.
Iná mo ṣe níṣẹ́ ìtàn kámẹ́rà, èmi kì í ṣe man of God o, ọ̀sùn ni.
Jésù.
Ó ti bá bọ̀ tán sí, mo ní kẹ́tẹ́ ká gbàdúrà lẹ́ẹ̀kan. Tẹ́ ẹ bá gọ̀, ẹ ti gọ̀ náà ni, ẹ máa rò pé Ọlọ́run ló pè mí ní.
No lè gọ̀.
Ọlọ́run ò pè.
We sabi ourselves.
Èmi àti wọn bó ṣe Ọlọ́run ò pè.
We sabi ourselves. So in short ṣá, kọ́ lọ kọ́ buku lọ fà.
Kán bó kán má gbowó lọ, kán bó nǹkan kan.
Thank you, thanks for having me on this hour. Oh, God bless you.
Ká máa lọ báyẹn.
Fẹ́ gbowó.
Mo waste saliva àbí kí ni wọ́n máa ń pe kíní tó máa ń 90 kọ àtọ́là tó náà ń bad.
Kò sí 90 million lẹ́ẹ̀bà.
Ẹ jẹ́ ká máa ṣe nǹkan torí ọ̀la. Tẹ́ bá dá mi ló fún interview tí n bá dáhùn lọ́jọ́ mi nǹkan.
Ẹ pé account number yìí.
1379486479, Access Bank, Ọlọ́ládé Adéyẹmí ló wà lórí ẹ̀.
So ẹ̀yin tèmi tẹ́ ẹ wò láti ilé, ẹ ti yín báyìí, tẹ́ bá ti rí account number ẹ lójú screen, ẹ tẹ́wọ́.
Wọ́n ń wò láti ilé.
Ọ̀hún.
Ẹ̀lẹ̀ lẹ́ẹ̀tàn kínní.
Ṣé mo ẹ now can we meet you?
Yeah, my name is Temi.
I have a question for you. Ká ní pé now you won ₦90 million. Ọlọ́run jẹ́ ká rógun olè o, but armed robber attacked you. So immediately they attacked you, na I say that okay o, that is either you leave the ₦90 million, they should carry it away, or they should sleep with you as wọ́n máa kọ́ fọ́ yín lẹ́nu. You understand? So which one will you pick, the fọ́ lẹ́nu or you let them go with the 90 million?
Hey, y'all, come look at this.
But I'll first of all ask them, like, you know, maybe they have HIV. Like, how many guys?
Okay, like you ask that how many guys wants to do the do?
One or two.
Okay, if it is two nǹkan?
Ah, me, I don't.
90 million là ń sọ o.
I don't really have power for that, but I'll just, you know, 90 million is a very big money. Like, you know, it's just.
So like that you can still manage to save.
Ah, but yes, you know, 90 million is very, money is Ah, oh.
But they must not have HIV. So you confirm if they have HIV or
Yes, you know, we negotiate. Like.
So you let them to do the do.
Ah, 90 million is big now. So I will just, you know, I can use to do business and I'll be rich.
Jésù!
But hold on, when they are doing it, you too you be doing.
I'll be crying now. That's it. I'll be crying.
Why are you crying?
No.
You be crying.
Yes, I'll be crying.
You cry tears of joy.
Joy ke? Ah, you know, the 90 million, you know. Ah.
Continue.
But I'll be crying. It's not tears of joy, but I'll be crying because it's not from my heart. Because of the 90 million, so.
Assuming you won 90 million naira, an armed robber attacked you, and you have two options. It's either they sleep with your girlfriend, or you lose the 90 million. Which one will you choose?
Hey, y'all, come look at this.
Like if I win 90 million.
Yes.
Armed robber come attack me. Come talk say, okay, shey make dem knack my girlfriend or make I leave the 90 million? Who girlfriend help?
Hey! Hey!
So you expect me make I leave 90 million? Kò ṣe 1 million, kò ṣe 2 million, kò ṣe 3 million, 90 million. Ó kù mẹ́wàá kó fi pé 100 million, kí ló ṣe ẹ́ náà?
Na your babe o.
Àlàyé jára ẹ̀. Even the babe sef gan, bóyá òun ló rán wọn wá. Maybe you know I even said I didn't know that I have 90 million. Ọ̀gbẹ́ni wo, if dem wan knack me, dem knack, na ka finish. I no fit spend 1 million. My blood hospital, dem go help me flush everything, help me wash everything, washing na setting.
Jésù!
You don't mean it.
Ká ní pé you too, you fit leave 90 million.
So you go allow them make dem stroll me sheshe with your girlfriend?
Stroll me sheshe, make dem knack am, knack am, knack am. If dem wan do 30, make dem do. If dem wan do 1 hour, make dem do. Dem don do am finish, I go beg am make e no vex. Carry am go hospital. If I give that girl 2 million sef, e go dey appreciate. Wetin dey worry this guy na 90 million.
So you fit give the armed robber extra time be that o.
If dem wan use full time, make dem use time, make dem use extra time, make dem pay penalty. Make dem no collect my money. Which kind thing be that one?
Problem.
God will judge you.
So I cross the river, sorry, Black Camaro. I want to ask you one question. Now our voice even look alike.
Yeah.
I have far, we have far, we go hello.
Bàbá o.
Like, I want to ask you one question. The question is like, ká ní pé you are with your girlfriend now. So armed robber now attack you. Armed robber now attack you in Jesus' name. So they now attack you. Now say, and you just want 90 million naira o. The armed robber now ask you that, shey you will drop the 90 million ni, abi you let them to knack your girlfriend?
Look, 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 look at this.
90 million. I go hold my 90 million. Make dem knack. Ah, dem no go comot the thing go go now. They go, ah, she go gbádùn now. She sef go enjoy the.
Na your girlfriend.
I don't care. I go meet my poto there. I'm lọ bá nǹkan mi bẹ̀.
Jésù.
Ṣé na eye go pay me?
Make dem go, as in, no be one person.
Ọmọ ẹ pọ̀ fún.
Person.
Ọmọ ẹ pọ̀ fún.
Kọ́ mẹ́pọ̀ fún.
Ọmọ ẹ pọ̀ fún. Ó mi adúró sọ́wọ́ mi tèmi.
You no fit lose 90 million.
Ah, 90 million.
You just say you love her.
Mo love ẹ bọ̀ lórí owó. Ah.
You love money pass your girlfriend.
No. Ah, 90 million.
Kọ́ mẹ́pọ̀ lẹ́ fún.
Ọmọ ẹ pọ̀ fún.
Ẹ ní kọ́ mẹ́pọ̀ fún. Ẹ mẹ́pọ̀ fún ọlọ́. Ah!
Ọmọ ẹ pọ̀ fún.
But after the whole thing, how you think say she go dey feel?
Èmi lè máa feel, òun ò lè feel kankan. Èmi máa wò pé ah, ọmọ ẹ pọ̀ fún ah.
Subhanallah, sanu.
You go still dey date am sha o.
I no dey date am.
You no, as in you no go, as in go still dey date am, you go still dey.
No be say you come from a man say
You go, but if you still marry that kind girl.
Ah, you talk say dem many or not? Dem many wey dem dey.
No be say make dem do am.
Oh, mi lè fẹ́ mọ́ àwọn.
Yeah! Ó jẹ́ breakfast.
Ó ti bá tiẹ̀ lọ́nu.
But you know say no good o.
Good báwo kí wọ́n fi 90 million lẹ̀.
Eh, but na the girl sacrifice herself for you because of 90 million.
Ẹ mo lè wo yẹn ṣe. Ẹ I fit dey marry am.
But if you no do marriage with am.
You go dey trust man, man, hard am.
My people. Yeah, say kala dájú. Owó là ń sọ yìí, 90 million. Ọ̀yà là.
He need deliverance.